Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Nígbà tá a máa gbé fídíò àlùjọ yẹn, tá a cut ẹ̀, tá a cut kìíní yẹn, ṣó ti yẹ yín sìn? Mo wá lọ wá school tí àlùjọ ń polówó fún yẹn, mo lọ wá ibi tí màmá yẹn ti ń sọ̀rọ̀, ṣó ti yẹ yín? Kò jẹ́ kankan náà. Voice yẹn ò kì í ṣe voice ìyá tó ń ṣépè fún ẹ lórí show àlùjọ, kò ń ṣe kankan náà. It's just a miscommunication. Àìkí ń farabalẹ̀ òun ló jẹ́ kó máa ṣẹ̀sìn. Òun nìyá yẹn ṣe gbé ẹ lọ sí court, òun nìyá yẹn ṣe gbé ẹ lọ sí ọ̀dọ̀ Vanguard, òun nìyá yẹn ṣe gbé ẹ lọ sọ́dọ̀ kí lorúkọ gbogbo àwọn newspaper tí ìyá yẹn gbé ẹ lọ. Ṣé kò yẹ ẹ́ sìn? Because gbogbo àwọn ọmọ ìyá yẹn pátápátá, school tí ìyá yẹn ń ṣe, gbogbo àwọn ọmọ tó gbé sórí page school yẹn pátápátá ló bà tiwọn jẹ́, ló bà tìyá yẹn jẹ́. Ó ní ìyá yẹn máa ń fi àwọn ọmọ tó máa wá sí school yẹn, ó ló máa fi ń ṣoògùn owó. Despite pé mo gé voice note yẹn, mo sọ fún ẹ pé mo ti wo speech ìyá yẹn lórí school ẹ pé kò jẹ́ kan náà, ó gbọ́ sí mi lẹ́nu, ó gbọ́ so many things. And mo dẹ̀ mọ̀ pé àwọn tó wà pẹ̀lú ẹ sí, wọ́n máa máa experience àwọn nǹkan tí mo experience lọ́dọ̀ ẹ̀. Wọ́n máa máa experience bíi pé kán bẹ́ẹ̀ sọ̀rọ̀ kó má gbọ́, wọ́n máa máa experience ẹ̀. But iṣu onírọ̀ ìkún ni àmúmọ́ra ni, wọ́n máa máa mú mọ́ra bẹ́ẹ̀ ni, because you can never listen to anybody. What is in your mind is what you wanted to do. You are Jezebel. Yóò mọ̀ pé Jezebel máa padà pa òun ni. You are a Jezebel, but I am a God unto you. Kò yé yà. I am a God unto you because you are his Jezebel. Èṣù ni ẹ, ìkànnì ẹgbẹ́ pẹ̀lú ògbésí ayé ẹ lọ́jọ́ tèmi ó ṣẹ̀sín. Wọ́n fi ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí ẹ lọ́wọ́ báyìí wọnú kóòtù ni. Wọ́n mú ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ báyìí, wọ́n gbé sí ẹ lọ́wọ́ ni. Wọ́n ṣe ẹ́ bí criminal, wọ́n ṣe ẹ́ bí criminals, wọ́n mú ẹ bí criminals. Ṣé kò yẹ? Ṣé ọmọ kan tí wàá sọ fún wọn lórí social media pé ẹjọ́ ti tán ní ìgbọ́dọ̀ rí ẹ o, ká tún gbọ́ ẹjọ́ sì continue. Ṣé ọmọ kan bó ṣe máa wá ń parọ́ fún wọn lórí Facebook ni? Ó máa ṣẹ̀sín tó máa gbà sí, ó máa ṣẹ̀sín. Jọ, kí ló dé tó o pe ilẹ̀ ọ̀gẹ́rẹ́? Ibo ni ilẹ̀ ọ̀gẹ́rẹ́ yẹn ló wà nígbà yẹn? Ibo ni bàbá lábúlé wà? Bàbá lábúlé, èèyàn kan wà lórí social media tó fẹ́ ra Malta Guinness fún yín. Ṣé kò yẹ yín? Mi wàá mọ̀ bóyá crate ni o àbí kò ń ṣe crate o. Ẹ send account number yín sí mi because mo ti gbé paper mi síta, because bàbá lábúlé deserve Malta Guinness, because bàbá lábúlé ti 419 Lizzy Anjorin. Bàbá lábúlé ti 419 yẹn. Bàbá lábúlé ò gbọ́ sí ẹ lẹ́nu wọn. Ó rí i pé wàhálà yìí ti pọ̀ jù, gbogbo ìlú ló fẹ́ kó kú, torí pé tó bá jẹ́ yí pé tóòtọ́ tóòtọ́ ló ń ṣe nǹkan tó ń ṣe yẹn ni, ó yẹ kí ẹni everybody ti kú. Èèyàn mélòó ló máa bá bájà tán? Ta ló máa bájà lẹ́nìí tí gbogbo ẹ̀dá tí bàbá lábúlé tó máa ń dárúkọ yẹn tó bá ti pa gbogbo èèyàn báyìí? Fún mi náà ní 7 days nìyẹn. Mo wò pé olórí burúkú lélẹ̀. Ta ló ń ṣègùn yẹn fún ẹ náà? Ẹ ìyá ẹ, èmi àti ẹ bá jọ lọ sí ọ̀nà ọbẹ̀ yẹn, ọ̀nà ogun yẹn, wàláì ò ní jọjọ́ 3 wà á ti gbẹ lóye. Ó ti yẹ. Tèmi àti ẹ bá jọ wá sínú ogun, kò yẹ, màá fẹ̀mí rẹ̀ mí fún ẹ ní. Kò yẹ ìyá, kò yẹ, kò yẹ. Èmi á tẹ̀jẹ̀ mi sílẹ̀ ní tí wọ́n máa kúrò láyé. Kò yẹ ìyá ẹ. Ó sì lẹ̀ kó sì lọ. Ẹni tó ní oògùn gangan kò ń palongo pé olóògùn lòun. Kò yé ìyá. Ẹni tó lóògùn padàwádà, oògùn ló ń gbé fún ẹ. Padàwádà oògùn ló ń gbé fún ẹ. Ó ní nǹkan kan, kò sí agbára kankan fún ẹ. Tí agbára bá wà lọ́wọ́ ìyá ẹ ni, ìbílẹ̀ ò nínú ẹ mọ́lẹ̀, kò ní dójú tì ẹ, kò ní fi aṣọ ẹ̀sìn wò ẹ́ láwọ̀. Ó wọ aṣọ ẹ̀sìn, ìbílẹ̀ wọ̀ ẹ́ ní aṣọ ẹ̀sìn, ó wọṣọ ẹ̀sìn sí ìyálájà ẹ̀. Ìbílẹ̀ sọ ọ́ di ẹni ìwòwò, ẹni tó wà nínú ìwòwò tó wá ń kígbe òtútù. Nǹkan tí ìbílẹ̀ gbà lára rẹ̀ nìyẹn. Ó gbaṣọ lára ẹ̀ gbogbo sí ayé ẹ̀. Ó wá ń ké, ó wá ń sọ níbí báyìí pé à má gbọ́ nǹkan tó ń sọ o. Ó wá ń sọ bíbáyìí, ọmọ Nàìjíríà, ẹ wá wo ibi tóun wà, kí lòun ṣe tó fi gbé ẹ wá sí kóòtù, criminal court yìí? Ó wá ń sọ bẹ́ẹ̀.
Bàbá lábúlé ó wọlẹ̀, ó wọlẹ̀ lóye gbogbo sí ayé ẹ. Ó jẹ́ kí gbogbo ayé mọ̀ pé ibi tí ìbílẹ̀ gbé ẹ wá is a very strong court, court tó tóbi gan ni. Nǹkan tó jẹ́ kó yé wa nìyẹn. Look at your life, look at your life. Ó ti rí ìgbésí ayé ẹ, ìbílẹ̀ ju ìyálàjà ẹ lọ. Ó ti rí ìjẹ́ ìyálàjà ẹ, ìjẹ́ ó lè wá sórí social media ń sì kó àwọn dárúkọ ìbílẹ̀. Wọn bí ìyá ẹ rẹ Lizzy. Tó bá bí ìyá ẹ rẹ Lizzy, ó mọ ṣóò tó kọ́kọ́ ṣe fún ìbílẹ̀, tó sọ fún gbogbo èèyàn pé ìbílẹ̀ apànìyàn ni. Bó títa kó wá tún ṣóò yẹn ṣe. Tó bá bí ìyá rẹ, mo dí ẹ ni o, mo dí ẹ yálàjà ẹ kó wá sórí social media kó wá dárúkọ ìbílẹ̀ lánàá tó ṣe ṣóò. Ibi tó máa ti mọ̀ páyé ìyá ẹ ti bàjẹ́, àárí ẹ kó gbé ìbílẹ̀ ṣe pé tó ṣe máa ń ṣépè. Kí ló dé tó ṣe pé? Kí ló dé tó ṣe pé lánàá yẹn? Kí ló dé tó yẹ pé àwọn ọmọ Ìlọrin ló kàn ń gbé mọ́ra? O sọ, o jẹ́ kán mọ̀ pé olórí burúkú làwọn ọmọ Yorùbá ni. O sọ bẹ́ẹ̀ mọ́ ni tó sọ pé àwọn ọmọ Yíbò wọn ń balẹ̀ ayé àwọn èèyàn jẹ́, àwọn ọmọ Yorùbá nìkan ló máa ń balẹ̀ ayé èèyàn. Kí ló dé tó jẹ́ káwọn èèyàn mọ̀ ní Ìlọrin yẹn kó sọ pé àwọn ọmọ Yorùbá náà máa ń balẹ̀ ayé àwọn èèyàn jẹ́? Kí ló dé tó jẹ́ kán mọ̀ ní Ìlọrin pé àwọn ọmọ Yorùbá máa ń balẹ̀ ayé àwọn èèyàn jẹ́, bó ṣe máa ń sọ pé ọmọ Yíbò wọn ń jealous ara wọn, wọ́n máa ń bá ara wọn ṣe ni, wọ́n ń ba ayé ara wọn jẹ́, ọmọ Yorùbá nìkan ló máa ń balẹ̀ ayé wọn jẹ́? Káwọn ọmọ Ìlọrin mọ̀ bó ṣe máa ń sọ, jẹ́ kó mọ̀. Ó ṣe jẹ́ kó mọ̀, ó ṣe jẹ́ káwọn ọmọ Ìlọrin náà. Kí ló dé tó jẹ́ pé wọ́n ń sà wọ́n? Because ó mọ̀ pé wà nínú Ìlọrin, bó ṣe ṣe kán mú apá ẹ̀ kí wọ́n bẹ́ẹ̀ gé dànù. Ó ṣe jẹ́ kó mọ̀ pé abatẹnijẹ́ ni ẹ́, pé wọ́n gangan la batẹnijẹ́ ní láti gbà tí àwọn ọlọ́pàá ti mú ẹ. Ó ń sábà lo àwọn fake profile nígbà yẹn tí wọ́n gbé ẹ lọ sí police station, tí wọ́n gbé ẹ sí Kirikiri, tí wọ́n tì ẹ́ mọ́lé ní Kirikiri. Ó sábà lo àwọn fake profile yẹn, ó sábà lo àwọn fake profile yẹn. Kò gbé sí ayé ẹ báyìí, ayé ẹ wá bàjẹ́. Ìgbà tó dé, ó bẹ̀rẹ̀ sí ní blog wọn, ó bẹ̀rẹ̀ sí ní blog ìbílẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní bà tìbílẹ̀ jẹ́. Look at your life, ayé ẹ bàjẹ́. Ìbílẹ̀, may God bless you, sir. Ah, ìrìn àjò yín á máa lọ ni, ó máa máa lọ dáadáa ní ẹ̀ ní kọsẹ̀. Gbogbo ẹnikẹ́ni tó bá fi yín ré la máa fi ré, gbogbo wọn máa dòkú ni. Gbogbo ẹni tó bá torí yín lọ bá ilẹ̀ sọ̀rọ̀ ní, tó bá lọ sọ̀rọ̀ òdì sílẹ̀ nítorí ìwọ ìbílẹ̀, onítọ̀hún máa dòkú. Ilẹ̀ alanu á gbé gbogbo wọn mì ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ilẹ̀ máa lanu, ó máa gbé gbogbo wọn mì. Gbogbo ẹnikẹ́ni tó bá lọ pe ilẹ̀ lórí ti ìbílẹ̀, lórí ìwọ Saheed ìbílẹ̀, ilẹ̀ máa lanu, ó máa gbé wọn mì. Tó sọ̀rọ̀ ibi, tó sọ̀rọ̀ òdì sínú ìgbésí ayé ẹ̀ ìbílẹ̀, ilẹ̀ máa lanu, ó máa gbé wọn mì, because ó ṣe ẹnikẹ́ni, you are innocent. Kí ló ṣe? Nítorí pé o gbé advert fún Esabod, because you gave Esabod advert. Anybody can give advert to Esabod. Esabod is a blogger. Esabod can collect advert from anybody. That does not warrant Lizzy láti wá gbé ẹ ṣépè, láti wá fi ẹrẹ, láti wá gbé àwọn ọmọ ẹ ṣépè. Does not warrant Lizzy láti máa ṣépè fún ìbílẹ̀. Ìbílẹ̀, you are innocent. Lizzy ló wò pé òun ti di Ọlọ́run. Lizzy ló ń sọ pé I'm a god, I'm a god. Ẹni tí ò lọ́lọ́run tó sọ rẹ̀ di Ọlọ́run kò mọ̀ pé ìbílẹ̀ gangan ni God unto Lizzy. Ìbílẹ̀ is God unto Lizzy. Lizzy is under ìbílẹ̀ foot, and Lizzy will remain under ìbílẹ̀ foot because you asked for it. Ìwọ ló gun àkàbà tó lọ mú ìṣòro. Wọ́n tó ìṣòro yẹn kalẹ̀ báyìí ni, ìwọ wá gun àkàbà lọ mú, ó lọ mú ìyí tó mú ẹ nínú ẹ. Look at your life. Ṣé gbọ́? Ó wá sọ yí pé protecting his business. Ṣé business tí wà àti ìbílẹ̀ ṣe ni? Does ìbílẹ̀ knows you? Ta ló mọ̀ yálà já ẹ̀ nínú ayé? Ìwọ tó ń ta one plot of land. We are talking about mansions of land, estates tí.
Ìbílẹ̀ ní àwọn land tó yapa, tó yapa lọ́tún, tó yapa sí. Ó mọ àwọn mélòó tó ń bá ìbílẹ̀ ṣiṣẹ́ ni? Do you know how many staffs tí ìbílẹ̀ ní? Ìwọ lórí ibú, staff wo ló ní, Lizzy? Show us your staff. Ó rílẹ̀ tí ìbílẹ̀ ń ta ni wọ́n ti da ọ̀dà sí ìbílẹ̀ estate ẹ̀, wọ́n da ọ̀dà sí, ó ti wà ní títí ọlọ́dà. Lizzy, you are nobody. Ìbílẹ̀ is God unto you. Kò tí yé ya. Ọlọ́run ni ìbílẹ̀ jẹ́ sínú ìgbésí ayé ẹ̀, Lizzy. Ìbílẹ̀ jẹ́ Ọlọ́run tó máa worship for the rest of your life. Nǹkan tí ìbílẹ̀ fi jù ẹ́ lọ, òun ló fi wọ̀nyá láyà yẹn. A kì í ṣíwájú ẹni tó yàn bá jù lọ. Ẹnu social media billionaire ní ẹ, Lizzy. You are just a Facebook billionaire. Real life, you are talakamania. Where is your friend? Níbo làwọn ọ̀rẹ́ wà? Nobody. You have no friend. Kò sẹ́ni kankan, ọ̀gá kankan nínú ayé. Òkúrú nínú ayé, àwọn tálákà ló ṣòwò bò ẹ́. Àwọn tálákà. Ẹni tó ń bẹ́ ẹ̀sùn presently is a tálákà. Latif is a tálákà. Tálákà mania ni Latif. Àwọn èèyàn gidi wo ni Latif ti bá ṣe? Nobody. Latif is nobody nínú ayé. Ayé Latif ti bàjẹ́ nínú ayé. Ìgbésí ayé Latif kò mú yes nínú ayé. Nobody know Latif. Orí ẹja oyè ìyá ó rí ìyàwó ìbílẹ̀ ni ó máa kúnlẹ̀ fún ọkọ ẹ̀ ní, because ìbílẹ̀ ló ń ṣe ọkọ lórí ẹ̀. Kò yé ìyá ẹ̀. Ìbílẹ̀ máa ń ṣe ọkọ lórí ẹ̀ ni. Orí ìbílẹ̀ kó máa wà nínú kitchen, kó máa dáná, because ìbílẹ̀ lọ́kọ is the head of the family. He provided for his family. Kò yé ìyá ẹ̀. Ìbílẹ̀ ló gbé ìyàwó sínú ilé, ìyàwó kọ́ ló gbé ìbílẹ̀. You are a nobody, Lizzy. Ó jẹ́ nǹkan kan. Nọ́ka sí àwọn tó mọ̀ rí nínú ayé. Nobody. Orí gbèsè ayé ẹ̀ bó ṣe ó dẹ̀ jẹ́ máa bàjẹ́ lọ ni, because a ti rò bóyá Ìyábọ̀ Òjó ló máa bá wa ṣe, ṣùgbọ́n a ti rí sí ni pé ìbílẹ̀ ló lè ṣe. Oh my God, ìbílẹ̀ ló lè ṣe. Ìwọ aláyé bàjẹ́, èèyàn bí ó wá tún wá sọ pé ìbílẹ̀ ní gist lover. Ìbílẹ̀ tún di gist lover. Ìbílẹ̀ ló rán Ìyábọ̀ Òjó pé kó wá máa ba tiẹ̀ jẹ́. So ìgbà tí ìwọ àti ìbílẹ̀ ń jà, ìbílẹ̀ wá lọ pé Ìyábọ̀ Òjó pé bọ́ta o, lọ́mọ bá mi bá tiẹ̀ jẹ́. You are a liar from the pit of hell. Ó máa ń parọ́ gan. Ayé ẹ ti bàjẹ́ fún irọ́, irọ́ kípa. Ayé ẹ ti bàjẹ́. Ìwọ ló máa lọ sí inú comment section àwọn èèyàn, ló máa lọ gbé comment níbẹ̀, ló máa wá sórí social media, ló máa bẹ̀rẹ̀ sí fún wọn lépè, ló máa dárúkọ wọn as if you're King Kong and you are nobody. Kò sí nǹkan kan tó jẹ́ nu ayé. Look at your life, look at you. Inú ẹ̀ ò kí ń dùn. Inú máa ń bí ẹ táwọn èèyàn bá ń ṣoríire. Inú á sì máa bí ẹ tó bá rí pé àwọn èèyàn ń ṣoríire nínú ayé. Inú àwa máa bí ẹ. Ayé ẹ máa bàjẹ́ jù báyìí lọ ni. I'm telling you the truth. Kí ni mo sọ? Ayé ẹ máa bàjẹ́ jù báyìí lọ, tó máa gba skilliciously, swagaliciously. Ayé ẹ máa bàjẹ́ jù báyìí lọ ni. Ìwọ ìkà játijàti rádaràda. Fóònù mi ò wájà rẹ̀, máa wá létà. Ṣé kò yẹ yín sí? Ìwà ṣe ni aláyé bàjẹ́, èèyàn ibi, very wicked woman being. You are too wicked. I despise you. You are so wicked. I despise you nínú ayé. Àwọn tó ń tẹ̀lé ẹni sí wọn ti rí pé ó ti ṣẹ̀sìn, wọ́n rí pé ó wọ aṣọ ẹ̀sìn, wọn nílé aṣọ ṣètì ara ẹ mọ́ wọn, wọn nílé aṣọ ṣètì ara wọn mú ẹ. Gbogbo sí ayé ẹ, wọ́n rò bóyá ó ga ni. Wọ́n ẹ̀ṣẹ̀ rí i pé, ah, Anamáyọ̀wá said it o, pé kò ga nínú ayé kankan o. Ìwà aláyé bàjẹ́, olófo. Ìbílẹ̀ fẹ́ gba ilẹ̀ lórí búkú òníyá ẹni tí ìbílẹ̀ fẹ́ gbà, pé tó bá jẹ́ pé bóun ṣe ń jà fún family òun lẹ ṣe ń bá òun jà. Ta ló ń jà? Ìwọ jà fún family ẹ̀. Ọ̀rọ̀ family ẹ̀ lọ́wọ́ Mohbad.
Ọ̀rọ̀ Mohbad ṣọ́wọ́ family yálàjà ẹ̀ ni. Ọ̀rọ̀ Mohbad ṣọ́wọ́ family yálàjà ẹ̀ ni ọ̀rọ̀ Mohbad. So ọ̀rọ̀ family tiẹ̀ tiẹ̀ náà ni ọ̀rọ̀ Mohbad. Ìwà láyé bàjẹ́. Ọ̀rọ̀ family ẹni lọ́wọ́ Mohbad. Ṣé surname ẹni Mohbad ń jẹ́? Ọ̀rọ̀ family ọ̀lọ́rọ̀ Mohbad. Ìbílẹ̀ tó lọ bú, ọ̀rọ̀ family ẹ̀ náà nìyẹn náà. Ẹ́ ṣé ìbílẹ̀ ló gbé Fọlá jáde sórí social media ni? Ìbílẹ̀ ló lọ gbé Fọlá wá? Mo bèrè ni, ṣé ìbílẹ̀ wà lára àwọn tó dáwó fún Fọlá? Ṣọ́wọ́ family ẹ̀ náà ni ọ̀rọ̀ ìbílẹ̀? Ìwọ ló fọ aláyé bàjẹ́, aláyé rúnrún, onírọ́. Ọ̀rọ̀ family ẹ̀ náà ni ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó. Ọ̀rọ̀ family ẹ̀ ni ọ̀rọ̀ Priscilla tó sọ pé wedding is not an achievement. Ọ̀rọ̀ family ẹ̀ náà ni. Ìwọ táyé ẹ ti bàjẹ́ fún rọ. Ìwọ tó yẹ pé the only thing tó lè ṣẹlẹ̀, Mr. Ìbílẹ̀, ẹ̀wọ̀n nìkan ni o. Ó gbọ́dọ̀ lọ sẹ́wọ̀n fún odindi oṣù ọdún 6. Ó gbọ́dọ̀ lọ sẹ́wọ̀n. That is the only place tó máa settle brain ẹ̀, tó máa reset ọpọlọ ẹ̀. Ibẹ̀ nìkan ló lè reset ọpọlọ lórí burúkú. Ẹ̀wọ̀n nìkan ló lè ṣe fún ìyá ẹ̀. Ẹ̀wọ̀n nìkan. Ìgbà yẹn ló máa mọ̀ pé ò lọ́kọ. Kò yé ìyá ẹ̀. Wàá mọ̀ kó lọ́kọ tó bá ti lọ sẹ́wọ̀n bí ọdún 6. By the time tó bá máa dé ojú títì, gbogbo nǹkan tó wish pé kó ṣẹlẹ̀ sí Ìyábọ̀, ìwọ ló máa padà tọrọ jẹ. Ìwọ ló máa padà tọrọ jẹ. Gbogbo nǹkan tó wish pé kó ṣẹlẹ̀, wàá padà wo Àgbàlá Gabriel nígbà yẹn, ó sì máa gbé àwọn èèyàn wá. Àgbàlá Gabriel máa gbé ẹ wá láti wá fi ẹ tọrọ jẹ. Gbogbo nǹkan tó wish pé kó ṣẹlẹ̀ sáwọn Nollywood celebrity, ìwọ ló máa padà ṣẹlẹ̀ sí. Telling you, you watch and see. Ọlọ́run ọba ṣe máa ṣe fún ẹ, máa ṣẹ̀sìn. Ó sì bá máa ṣẹ̀sìn lọ. Ẹ̀sìn yìí ò tí tó, kò tí tó, ó ti yẹ, kò tí tó, kò tí rí nǹkan kan. Wọn ò ní kó ẹ. So ìwọ mọ mí nínú àdúrà. Ìwọ tó sọ pé ò ṣe mùsùlùmí mọ́, ò ṣe Christianity mọ́, ọ̀dọ̀ yé pàrìpà ló wà. Ìwọ wá sọ pé kó máa gbàdúrà fún ẹ. Ó mọ mí nínú àdúrà. Ó mọ̀ pé àdúrà lẹ́bọ. Ó mọ̀ pé àdúrà lẹ́bọ. Ó mọ̀ pé àdúrà máa ń gbà. Ìwọ náà mọ̀. Ó wá ní ò kì í ṣe mùsùlùmí, ó ń ṣe Christianity, pé yé pàrìpà ló ń ṣe. Kí ló dé tó pe àwọn yé pàrìpà, àwọn bàbá lábúlé? Níbo ni bàbá lábúlé wà nígbà tó ń wá àwọn tó máa gbàdúrà fún ẹ? Kí ló dé tó pe bàbá lábúlé kó wá bẹ́ẹ̀ ṣàdúrà? Tó wá ní gbogbo ọmọ Nàìjíríà, ẹ máa bá mi gbàdúrà, ẹ máa bá mi gbàdúrà. Tó bá lọ, tó bá bọ̀, kò sẹ́ni tó máa rí ẹ ní stage yẹn, àfẹni tó bá jẹ́ pé ọkùn ẹ ti di òkúta tí ò ní ṣàdúrà fún ẹ. Kò sí, nítorí pé ìkà ni ẹ. And God said èèyàn ní kí n fi ibi san, èèyàn kì í fi ibi san ibi. That is what God said, because kò sí iye àdúrà tán lè gbà fún ẹ. Listen and listen carefully. Kò sí iye àdúrà tó lè gbà fún ẹ. Tí o bá wùwà àdúrà, Lizzy Anjorin, àdúrà ẹ máa gbà. Ṣùgbọ́n tó bá ń wùwà èpè, èpè ló máa jẹ́ tiẹ̀. Èpè ló máa jẹ́ tiẹ̀. Ọgbọ́n nǹkan tí mọ̀mí ọba lọ sọ fún ẹ lánàá, ó ní pé ìwọ ló máa ń pe àdàbí. Kò dẹ̀ yẹ kó máa pe àdàbí, because ó máa ń pe àdàbí lórí ìwọ. Tí Ọlọ́run àdàbí bá dé, Lizzy, ó máa kúrò lórí ilẹ̀ alàyè. I'm telling you, ó máa kúrò lórí ilẹ̀ alàyè. I'm telling you, wàá kúrò lórí ilẹ̀ alàyè ìjọ tí Ọlọ́run àdàbí gangan bá máa dé. Ọ̀rọ̀ mi jó ẹ, ò lè flag mi. Tó bá ń flag àwọn others, kò ń ṣe mí. Wàláì, tí gbogbo yín ṣe pọ̀ tó ọ̀dẹ́ ìṣí ẹ kó ṣì lọ. Mo sọ fún yín pé mo wà 10,000 10 times or 15 times ahead of you guys. Ẹ kéré gan. Ọlọ́run, mo lè yọ gbogbo profile yín dànù. Mo lè mú gbogbo profile yín kí n disable ẹ̀. Ọlọ́run bá gbọ́, mo kàn máa ń wò yín ni pé ẹ̀yin lọ ń ṣe a group of flagging. Ẹ jọ, bí mo ṣe ń sọ̀rọ̀ sí mi, má sọ̀rọ̀ lọ, mo ń sọ̀rọ̀ lọ ni. You are just wasting your hand, I'm telling you. Ẹ kàn máa waste ọwọ́ yìí ni. Ẹ̀yin group of flagging yín, mo lè yọ gbogbo profile yín, mo lè disable gbogbo ẹ̀. Just me alone, mo lè bá yín yọ. Kò yé yín tẹ́ máa lọ máa ṣí account mi, mo lè yọ tó ẹ pé nínú ilé yín ò ní rí account mi ṣì.
Pẹ̀lú that same internet tó wà nínú ilé ẹ̀, ò ní máa bàjẹ́, máa bà gbogbo internet ẹ̀ jẹ́. Ọlọ́run fi hàn mí lọ́rùn ni tó ti rí iṣẹ́ yẹn. Ọlọ́run fi hàn mí lọ́rùn. IPM á bàjẹ́, ò ní lè ṣe Facebook mọ́ pẹ̀lú orúkọ ẹ mọ́. Òfin yẹ má bàjẹ́, máa ná ẹ lówó. Kò yé ìyá. Ọlọ́run fi hàn mí lọ́rùn débẹ̀ ni. Ẹ̀yin olófò, ẹ̀yin olóòórùn, ẹ kóra yín jẹ ní ẹ wá lọ flag Anamáyọ̀wá o. I'm here, I'm still talking. Wọn ò tí ì tẹ love o, ó ti yé ìyá ẹ, and I'm still talking. Kò dé jábọ́, kó má ya yín lẹ́nu pé I am 10,000 ahead of you guys. Ẹ̀yin bíntín, ẹ wò bí àwọn show tó máa ń ṣe lórí social media, tó máa tẹ ẹyọ kan tó máa tẹ pa. Ẹ wò bóun lèmi ṣe ni. You are mad. Ẹ kàn máa fi ayín rẹ́rìn pé, "Ah, kí ló dé? Àrí flag, ẹ lè rí flag." Òye yín, ẹ̀yin olófò aláyé bàjẹ́. Èmi ni màá bà tiyín jẹ́. Èmi ni mo lè wá sọ́dọ̀ yín láti tẹ̀ yín pa, láti make sure pé ẹ wà disable. Mo lè disable yín dànù. Ẹ̀yin group of flag yẹn, mo lè disable gbogbo account yẹn ní lè dé Facebook wọn. Èmi lè ṣe, màá tún mú IP ẹ gan. Kò ní yẹ ẹ̀yà. Ẹ̀yin olóṣì, ẹ̀yin lébi, ẹ̀yin lébi. Ẹ má bínú jà. Ìgbà tí mò ń to ọjà, ìgbà tí mò ń ra àpò, òun ni fóònù mi jábọ́ síbẹ̀. Hello, good morning. Yes, please, good morning. Okay, good morning. Bọ́ sí ibẹ̀ yẹn, mi ò mọ̀. Mo ṣàwò pé, ah, mo ti receive call lé ní kẹ̀. Ibo wá ní fóònù mi wà? Mo rò pé ó wà nínú trolley mi ni, and trolley yẹn dẹ̀ wá ń ta. Mo ní, ah, mo ti receive call láti ìgbà tí mo ti dé náà. Mo ti receive call, fóònù yẹn wà níbí bàtí tó máa ṣe customer order tó máa gbé. Ṣé kò yẹ yín sí? So eléyìí tó máa gbé last, eléyìí tí fẹ́ ṣe last yẹn, ti rí eléyìí tí mo gbé síbi, eléyìí tí mo fẹ́ ṣe last yìí, mo rò pé, ah, díẹ̀ kọ́kọ́ ṣe show yìí náà. Tó bá ti ṣe show yìí, máa wá wrap ẹ̀, wá gbé síta. Eléyìí tí mo fẹ́ ṣe last yìí, ṣé kò yẹ yín sí? Ibi tí mo ti wá tu, torí bíbá ló wà tó yẹ kí n kọ̀ wrap lẹ́ẹ̀kan náà. Mo nínú jẹ́ sáré bọ́ síta náà, kí n sáré ṣe show. Òun ni last one tí mo ṣe. Ibi tí mo ti wá sun, fóònù wà níbẹ̀ yẹn, ó ti yẹ yín sí. Bóyá sún padà, bóyá lọ jáwọ́ sílẹ̀ lẹ́yìn yẹn, òun mo wá wálé nǹkan ẹni. No, mo receive calls nígbà tí mo ń ṣe ọjà lọ́wọ́, mo receive àwọn calls. So kí ló ṣẹlẹ̀? Wọ́n á ní pé wò jẹ́ bá ti ṣe ṣòbí tó máa wá, bí fóònù mi ṣe lọ dún nìyẹn. Ó ti yẹ yìí sọ lọ dún lẹ́ẹ̀lẹ́mẹ̀. Ọlọ́run ló sọ pé kó má jábọ́ sẹ́yìn fridge mi, ìbá má lè mú, because màá ní láti pa ṣó yẹn ni láti lè bọ́ sẹ́yìn fridge yẹn láti lè mú. So guys, Sunday òun ni 15 15 pọ̀mọ́ for £10 ó máa end. Ṣé kò yẹn sí? Ẹ má hesitate láti contact wa. A kì í báyàn fi pọ̀mọ́ sílẹ̀ o. Ṣé kò yẹ yín sí? Anamọ́yà ọba mi fi sílẹ̀, mo ò kì í fi sílẹ̀. Tó bá ti kú òní, ó mọ̀ pé mo sọ pé Sunday, mi ń wá sí ìbànújẹ́ Sunday o, but mo mọ̀ sọ pé Sunday ni. Sunday ní 15 pọ̀nmọ́ for £10 ó máa end. Òní sales yẹn máa tán, ó máa padà sí 12 ẹ̀ tó wà tẹ́lẹ̀. Ṣé kò yẹ yín?
150 for £100 is gonna end on Sunday. Ṣé ti yé yín? Mi ò kí ń báyàn kó pọ̀ mọ́ sílẹ̀. Anabayowa bá mi yọ síta, màá bẹ́ẹ̀ yọ síta títí di Sunday. Tó bá ti kọjá ìjọ Monday, ó máa di 12 for £10. Do you understand? And mo tún fẹ́ sọ nǹkan kan fún ẹ̀yin tẹ́ máa ń ra pọ̀nmọ́. Mo fẹ́ ṣe excuse ni o. Fún ẹ̀yin tẹ́ máa ń ra pọ̀nmọ́, tí ẹ bá rí irú pọ̀nmọ́ yìí for the first time tẹ́ máa ń ra pọ̀nmọ́ lọ́wọ́ wa, ó lè kárú pọ̀nmọ́ báyìí ní one. Nígbà tó ṣe pé mo lọ jí, wọ́n máa send pọ̀nmọ́ sí ẹ tó máa ní pé ẹ àwa tá a ta pọ̀nmọ́ ní 15 for £10. Mi wá ní kà pé nígbà tó yẹ pé orí mi ò pé, ó ti yẹ. Báwo ni o ṣe máa ka ilé ní one? Wàá wá ríru eléyìí náà, wàá kà ní one. Ẹ wàá dẹ̀ rí ẹyọ kan yìí náà, wàá pè ní one. So tó bá ríru eléyìí sí, wàá pè ní one. One ló máa pè o, àbí wàá sọ pé ẹyọ kan lélẹ́yìí sí, one, two, three, four, pọ̀nmọ́ mẹ́rin lélẹ̀. So tó bá jẹ́ pé pọ̀nmọ́ yìí sì, wọ́n wá sọ pé five pọ̀nmọ́ yìí ní £10, ó wá jẹ́ five yìí ló wà nínú ẹ̀. Wọ́n wá pè mí pé Anamáyọ̀wá, ẹyọ kan ní ẹyọ kan, méjì péré lẹ fi síbẹ̀ instead of márùn. Ṣé eléyìí lójú títí ẹ ó ju ẹyọ kan? Eléyìí lójú títí ẹ ó ju ẹyọ kan. O ti rí pé ó yà, o ti rí pé line wà ń bẹ̀. O rí pé lẹ́yìn sí kò sí line kankan ń bẹ̀. It mean pé this is one. O rí pé line wà ń bẹ̀. So màá ka ilé ẹlẹ́yọ kan, wọn ò ní gbá mi lójú. Àwọn tó ń ta pọ̀nmọ́ wọn máa gbá mi lójú ni. I don't want to talk, Joe. Sometimes you make somebody angry. Do you understand? You make somebody angry. You don't get it. So torí pé you are first time tó kọ́kọ́ bá wa rajà, so I should be looking for single, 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 single one. So mama stress ara mi láti máa look for single, single pọ̀nmọ́, àbí? So eléyìí sì tó bá wà nínú pọ̀nmọ́ ẹ̀, wàá pè lẹ́yọ kan. Pọ̀nmọ́ eléyìí sì wàá pè lẹ́yọ kan. Tó bá wà nínú pọ̀nmọ́ tí mo gbé fún ẹ, wàá pè lẹ́yọ kan. Tó bá rí báyìí, so wàá sọ pé ẹyọ kan ni. You can return it to number 1A Every Road, Sidcup, DA14 5PD for your refund. You can have a refund for your pọ̀nmọ́. You cannot have a refund for your postage. Return it back. Má jẹ́ kó rí mi gbóná. Do you understand? Because I am not like this to customer. But we are trying to prove nonsense to make sense. I have videos of every order tó kúrò nínú bíbà. I have videos of them. Especially when you are first timer that buy things for me. I have a video of your order with me. Before I ship your order, I have a video of that order. Because of this bullshit ni. Any new customer tó bá wá síwájú mi, tí bá ka ọjà, I have a video of it. Ìwọ ní kò fọwọ́ balẹ̀ pé Anamáyọ̀wá ṣé wàhálà rẹ̀ bá mi send video yẹn. Màá máa kà lẹ́yọ kọ̀ọ̀kan báyìí. Irú eléyìí sì máa ṣe video, máa ní one, two, three, máa ṣe video ẹ̀. Màá máa kà bí mo ṣe ń ka pọ̀nmọ́ yẹn sínú nylon fún ẹ. I will do a video of it because you are a new customer. So èmi tí mo ṣe pọ̀nmọ́ ní 15 for £10, màá wá fún ẹ ní má jẹ́ n bínú o. Ó máa dúró pọ̀nmọ́ tá gbé wà ní. Ṣé o máa dúró pọ̀nmọ́ ká tó tá a ṣe sales 2 weeks yẹn? Pọ̀nmọ́ tá gbé wà wọ̀ 4,000 kg. Do you know how many thousands of this? Thousands of it. Èèyàn kan ṣoṣo ó ra 10,000 pieces. Èèyàn kan ṣoṣo. Ó máa many kg tí yẹn jẹ́. Èèyàn kan ṣoṣo. A jókòó sí bíbá títí ilẹ̀ fi ṣú ni. Torchlight tí mo kíní tí mo fi ń ṣe show yìí, òun la fi ń ṣe torch.